Oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí.
Ọpẹ́ ìbà fọba Olódùmarè, ọba dẹ̀dá, ọba ṣẹ̀dá, ọba tẹ́rẹrẹ káyé, ọba tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí wa lọ́wọ́, ọba tó jẹ́ ká jí sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tòní, tó ń fún wa ní jíjẹ, tó ń fún wa ní mímu. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba ńlá.
Ẹ̀dá ló ń gbàgbé, Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run.
Ká sọ pé bá a ṣe jí lọ́jọ́ tòní, agbápá kò ṣeé gbé, bẹ́ẹ̀ la gbẹ́sẹ̀ wa kò ṣeé nà. Irú ọlọ́pàá wo la fẹ́ fi mú Olódùmarè? Ilé ẹjọ́ wo la fẹ́ gbé Olódùmarè lọ? Kò sí. Ìdí nìyí tó fi dáa pé ká máa fi gbogbo ọjọ́ ayé wa dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá.
Mi rí. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi.
Ọpẹ́ sọlọ́run Olódùmarè ni mo fi ń wọlé sórí ètò lọ́jọ́ tòní. Mo balẹ̀ gùdẹ̀, mo lé fùrù kọ́kọ́ sórí ètò bí ìgbà tó ní Ìkòyí tó lé fùrù kọ́kọ́ sójú ogun.
Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi.
Èní lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀. Orúkọ tèmi ni Ọlátúnjí Àlàmú, Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, ọmọ adìílẹ̀ dógún, èmi nìṣẹ̀rẹ́ Ìkòyí ọmọ agbọ̀n ẹ̀yùn. Ẹ̀ṣọ́ òríkúsá ni mí, ọmọ adìílẹ̀ kíkú tó dé, èmi lọmọ jagunjagun tó ń jíṣẹ́ ogun fọ́ba. Ìkòyí màgbọ́ tìkan ni mí, ará àjámọ̀. Ẹ tún lè pè mí ní ọmọ olówó òdùrú, ọmọ ajífepé ṣeré. Ará Òwu kì í ránró àwú ìmẹ́ni tó kúrò ní tòwu nílé yeye tó bí mi lọ́mọ. Òkè Ṣòkòrò nílé wa nílùú Ẹ̀gbá. Iléeṣẹ́ Mighty Television làwà tá a ti ń dá bí ẹnu, tá a ti ń rọ̀ bí òwe. Ẹ kú ilé làkàrà ilé, ẹ kú ọ̀nà làkérò ọ̀nà. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Arúgbó ilé mo kí yín o, ọmọdé ilé mo kí yín, àgbààgbà ilé lọ́kùnrin lóbìnrin mo kí yín. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò Káròhunwí láti iléeṣẹ́ Mighty Television tó balẹ̀ sí ìpínlẹ̀ Ògùn.
Ẹni bá ń àròjinlẹ̀ ló lè mọ̀ pé èmi yóò gbé ọ̀gá Olúwa. Ẹni bá ń àròjinlẹ̀ ló lè mọ̀ pé èmi yóò gbé ọ̀gá Olúwa. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi.
Ká tó bọ́ ságbámi ètò lọ́jọ́ tòní, ẹ jẹ́ ká rí kọjá lọ sókè lọ́hùn-ún ká lọ gbọ́ ìpolówó ọjà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìpolówó ọjà òun ni àgúnmu òwò.
Èyí ni ìpolówó ọjà tí ó wá sí etí ìgbọ́ yín láti ilé-iṣẹ́ Rolasan Food Limited, ilé-iṣẹ́ tí wọ́n ti ń ṣe pọ̀nmọ́ Ìjẹ̀bú jáde. Ó wà ní nọ́mbà 8 Freedom Street, Ìkirè Bus Stop, Ìlógbò, Aṣòwò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn State. Àwọn òṣìṣẹ́ wọn kì í ṣe onídọ̀tí ènìyàn, bẹ́ẹ̀ sì ni agbègbè wọn mọ́ tónítóní. Ẹ lọ síbẹ̀ kí ẹ rí i pé rere ni Olúwa. Tí ẹ bá fẹ́ rà lọ́pọ̀ yanturu bíi 20 bags, 50 bags of pọ̀nmọ́ àti jù bẹ́ẹ̀ lọ, ilé-iṣẹ́ Rolasan Food ní kí ẹ máa lọ. Tí ẹ bá fẹ́ ṣe patí tàbí àràtúntà, ilé-iṣẹ́ Rolasan Food ní kí ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn. Fún àlàyé kíkún tàbí ẹ fẹ́ bá wọn dòwò pọ̀, ẹ pè sí àwọn nọ́mbà wọ̀nyí: 09065254305 tàbí 07017179394. Ẹ ṣé púpọ̀, oúnjẹ ò ní wọ́n nílé wa o.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Kárọ̀únwí láti iléeṣẹ́ Mighty Solution Television. Àwọn àgbàlagbà sọ pé ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, níṣe nirú ẹni bẹ́ẹ̀ dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ. Àwọn bàbá olórin kan sọ pé tá a bá fúnni lóbì tẹ́nìyàn ò bá dúpẹ́, tá a bá fúnrú ẹni bẹ́ẹ̀ lọ́mọ, wọ́n ní kò ní ṣàna. Ìtumọ̀ ẹ̀ ni pé irú ẹni bẹ́ẹ̀ ahun paraku ni irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Fún ìdí yìí, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá foríṣiríṣi àwọn oore èyí tó ti ṣe fún wa láti ìgbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé wa títí dọ̀dọ̀ ọjọ́ tòní. Tá a bá kíyèsí pé ní àkókò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n wà nílé ìwòsàn lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n ò rí bẹ́ẹ̀, ó yẹ ká máa dúpẹ́ fún Kábíyèsí Ọba Elédùmarè.
Oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi.
Ọpẹ́ la fẹ́ fi gbogbo ọjọ́ tòní dú. Kí ni ìdí ọpẹ́ wa? Kí ló dìdí tá a fi mú ọpẹ́ wa wá sójú táyé lọ́jọ́ tòní? Ìdí ọpẹ́ wa rèé. À ń bá alàgbà Táíwò Àlàbí afàdápàkùrọ̀ alétéńtéjọba lóde Òṣogbo dúpẹ́ ni, nítorí pé Táíwò Àlàbí wọ́n ti bí ọmọ tuntun. Ọkùnrin lọmọ tí Táíwò Àlàbí bí àbí obìnrin ni? Ọmọdé ni àbágbà ni? Ọmọ tuntun tí alàgbà Táíwò Àlàbí bí, ẹ jẹ́ kí n sọ fún yín lọ́jọ́ tòní, ọkùnrin àtobìnrin ni. Wọn kì í ṣe ìbejì, wọn kì í ṣe ìbẹ́ta. A lè pè wọ́n ní ìbẹ́ẹ̀dọ́gbọ̀n. Tó túmọ̀ sí pé ọmọ tí alàgbà Táíwò Àlàbí bí wọ́n tó 30 lọ́jọ́ tòní. Ẹ̀yin aráalé, ẹ̀ ń tẹ́tí lẹ̀ pọ̀ jù, ẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tá a fi ń sọ pé alàgbà Táíwò Àlàbí bí ọmọ jòjòló. Ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2024 làwọn tó lé ní 50 èèyàn lọ́kùnrin lóbìnrin ni wọ́n kẹ́kọ̀ọ́ yege ní ilé ẹ̀kọ́ Taiwo Àlàbí tá a mọ̀ sí Toka Media Academy. Ibo ni ilé ẹ̀kọ́ yìí wà? Ìpínlẹ̀ Èkó ló wà ní Alágbàdo. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lórúkọ gbogbo àwọn akẹgbẹ́ mi tí a jọ kẹ́kọ̀ọ́ yege jáde ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2024, a mọ́pẹ́ wa wá fún gbogbo àwọn aláṣẹ àti olùdarí Toka Media Academy ní ìpínlẹ̀ Èkó tó balẹ̀ sí ìlú Alágbàdo.
Bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o.
A dúpẹ́ gbogbo lọ́wọ́ gbogbo àwọn alákòóso ilé ẹ̀kọ́ yìí, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olùkọ́ àgbà, àwọn ni Alàgbà Taiwo Àlàbí Afàdápàkùrọ̀ Alétéńté jọba lóde Òṣogbo. Àwọn akẹgbẹ́ mi àtèmi náà sọ pé ẹ ṣé o, ẹ kú iṣẹ́, bẹ́ẹ̀ ṣe fi ọgbọ́n àti ìmọ̀ yín dá wa lẹ́kọ̀ọ́ táwa náà fi di ẹni tó láǹfààní àti sọ̀rọ̀ lórí rédíò.
Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí.
A tún dúpẹ́ lọ́wọ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ yín. A dúpẹ́ lọ́wọ́ Alàgbà Joseph Owóyẹlé. A mọrírì wọn fún ìfarabalẹ̀ wọn bí wọ́n ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ nígbà tá a wà nínú kíláàsì.
Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ wa bá a ṣe lè ṣalága, àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ wa bá a ṣe lè di kọrinkọrin tó dáńtọ́, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o.
Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Ẹ̀yin olùkọ́ wọ̀nyí lẹ̀ ń torí àwọn ọmọ ọlọ́mọ ṣe. Àwọn akẹgbẹ́ mi ní kí n sọ fún yín pé lágbára Elédùà, ẹ̀yin náà, àwọn ọmọ yín, àṣeyọrí ni wọ́n máa máa ṣe níbikíbi tí wọ́n bá gbé wà. Ìpolówó ọjà làgúnmu òwò, ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà lókè lọ́hùn náà.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Yorùbá bọ̀, wọ́n ní oúnjẹ gidi ní ọ̀rẹ́ àwọ̀. Ilé-iṣẹ́ Rolatin Foods Limited ní kí a sọ fún gbogbo ènìyàn tí wọ́n bá fẹ́ ra pọ̀nmọ́ ní ọ̀pọ̀ yanturu tàbí àwọn aláràtúntà pẹ̀lú owó tí kò níni lára, kí wọ́n máa bọ̀ ní olú ilé-iṣẹ́ wọn tí ó kalẹ̀ sí nọ́mbà 8 Freedom Street, Ìkirè bus stop, Ìlógbò Àsòwò, Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Pọ̀nmọ́ tí wọn kì í ṣe pọ̀nmọ́ tí ó lè fa àkóbá fún àgọ́ ara rárá, bẹ́ẹ̀ ni kì í ra nínú omi. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09065254305, 09065254305 tàbí 07017179394, 07017179394. Ẹ ṣé púpọ̀. Olùkéde, Rolanti Foods Limited.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aráalé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Káròǹwí láti iléeṣẹ́ Mighty Solution Television, èyí tí ó kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òbí tẹ́ ẹ rán àwọn ọmọ yín wá sí Toka Academy. Àwọn ọmọ yín sọ pé ká kí yín pé ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó nára. Àwọn ni wọ́n rán mi iṣẹ́ sí ẹ̀yin òbí wọ̀nyí pé ẹ ṣé púpọ̀. Wọ́n ní kí n sọ fún yín pé láìpẹ́ láì jìnnà, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ, nítorí pé ẹ̀yin náà ti ṣe wàhálà fún àwọn. Àwa tí a jẹ́ àgbàlagbà ńkọ́, tí a lọ síbẹ̀, tí a lọ kẹ́kọ̀ọ́ bá a ṣe lè di sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Bó tilẹ̀ jẹ́ pé ọmọdé ni wá nínú pèdèpèdè, síbẹ̀síbẹ̀ a dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ wa, àwọn tí wọ́n kọ́ wa láhùn èdè tá a fi ń sọ̀rọ̀, tá a fi ń gbóhùn sáfẹ́fẹ́. Àwa náà ń fi àsìkò yìí, a fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó wa, a fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọkọ wa. Ìdí ni pé ó yẹ ká kí wọn, ká dúpẹ́ pé wọ́n kú àmúmọ́ra, wọ́n kú ìfaradà. Àwa tá a jọ́kùnrin tá a náwó sí ilé ẹ̀kọ́ yìí, ká sọ wípé àwọn ìyàwó wa ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa ni, ṣé wàhálà ò ní ṣẹlẹ̀ ni? Àmọ́ wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. A kí yín o, ẹ kú àforítì. Ẹ̀yin ọkọ wa tẹ́ ń náwó lé wa lórí, a kí yín o. Láìpẹ́ láì jìnnà, gbogbo wa pátá la máa jọ jèrè iṣẹ́ náà. Àdúrà yín lórí wa kò ní já sásán.
Ẹni bá ń àròjinlẹ̀ ló lè mọ̀ pé dá èmi yóò gbé ọ̀gá Olúwa. Ẹni bá ń àròjinlẹ̀ ló lè mọ̀ pé dá.
A ò rọ́jọ́ múso lókùn lọ́jọ́ tòní. Àwọn àgbà sọ pé ó kù ó kù níbọn ró. Gbogbo àwa tá a ṣẹ̀ṣẹ̀ di sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ ká túbọ̀ kúnná mọ́ iṣẹ́ wa. Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan tá a lè ṣe ká lè tẹ̀síwájú. Torí pé tá a bá tẹ̀síwájú, ìgbà náà níṣẹ́ àwọn olùkọ́ wa máa yọ. Ìgbà náà làwa náà máa jèrè nínú àwọn iṣẹ́ tí a gbé lọ́wọ́. Fún ìdí yìí, ẹ má jẹ́ ká jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ àwa náà ti kẹ́kọ̀ọ́ yege. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aráalé. Bí ẹ ti ń wò wá, ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá náà kò ní di. Ẹ bá wa subscribe sórí channel yìí, channel Mighty Solution Television. Ẹ bá wa subscribe sórí ẹ̀ kẹ́ ẹ lè láǹfààní láti máa gbọ́ àwọn àkọ́tún ètò látòrí channel yìí. Ó tún di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, a tún máa pàdé lórí ètò Karunwi láti iléeṣẹ́ Mighty Solution Television. Ayọ̀ àti ìdùnnú tí a fi ríra wa lọ́jọ́ tòní, òun náà la tún máa fi ríra wa ní ọjọ́ tòní lọ́jọ́ míì tí kò jìnnà mọ́. Orúkọ tèmi ni Ọlátúnjí Àlàmú tí gbogbo èèyàn mọ̀ sí Mr Solution.